What a beautiful moment again to see another day. Kai wayo Allah níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi. Ẹ má ṣe gbàgbé wípé bá ṣe máa ń ṣe ní every Thursday, every Thursday wallahi. The program is Journey to the North ìrìn àjò lọ sí Arewa with your boy, your brother, your uncle, your daddy, your father, Aboki of God. My name is Aboki of God and you're listening to Ice Prince Zamani. Aboki is my guy. Yawwa to iko Allah, this is how we do it. Don't forget, wherever you're listening to us, watching us from, this is Dapsin Radio.
What else?
Dapsin Radio, this is where we do it for you. We give you enough of entertainment, news, information, and better, better program. Yo Allah.
Take Wizkid high. Me and many Pamugies out two piece. Be the Davido the fight over group peace. At the end of the day, we so good see, so we know the state.
You can always join us on Facebook. Make sure you join us on Facebook on all our program. Wallahi, we get better, better program for Dapsin Radio. You can also join us on YouTube. Wallahi, we dey YouTube, we dey TikTok, we dey Instagram, we dey, in fact, we dey phone number. We get phone number.
Friends call, let's go. Okay, Charlie, how be? Rhymo, you for stick to your high key. Mercy Johnson, will you be my wifey?
That could be a Molly.
Okay, I see. To Baba, you be my Baba all my life. I go kiss Nana Bamo.
Today we will be giving you a lot of news and a lot of information, the things you need to know. Don't forget, here with Journey to the North, we tell you things that happen in the North. Probably you're in the Southwest, or you're in the East, or you're in London, you're in America, you're in Jamaica, you're in South Africa, anywhere you are. You want to learn something in Hausa, this is the best program, wallahi. Okay, like I told you, gaskiya, today, I have a new things again I'm going to teach you. Last week was a very, very wonderful week. I taught you the names of states and their governors, and I also taught you parts of the body. Ko? Yawwa. I taught you part of the body last week. Today, I will be giving you some another special delicacy, wallahi, gaskiya. Abincin da baku taɓa ci ba yau zan baku wallahi. Irú oúnjẹ tí ẹ̀yin kò jẹ, irú nǹkan tí ẹ̀yin kò mọ̀ ní Hausa, tí ẹ̀yin ò fẹ́ mọ̀, saboda tí ẹ bá lọ ra nǹkan lọ́dọ̀ Hausa, lọ́dọ̀ àbókí, ẹ máa mọ nǹkan tí ẹ máa sọ fún àbókí yẹn ní Hausa wallahi. Ẹ gbádùn mi gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń gbádùn, ha ha ha. Tẹ́ bá títí Yorùbá ti ṣe ha ha ha. Wallahi wọ́n ti ń bẹ̀rù, wọ́n ti ń sá lọ nìyẹn.
Ki na ƙarfi ake, jiki in ba lafiya ake biɗar sassaƙe. Kamar ki ban ganta ba, nema nake ina bincike, in babu ke zan mace, ni zan mace.
Iko Allah, don't forget to advertise your program on this wonderful program, Journey to the North. Yawwa, za ku iya ku zo ku kawo abin da kuna sayarwa, mu nuna ma mutane, yawwa, mu aika ma mutane, mu nuna musu sako wanda ana yi, kowane aiki da kuna yi, a nan za mu iya mu make sure kowaye a duniyar nan sun san ku, sun san abin da kuna yi. Anything tí ẹ bá fẹ́ polówó, wallahi ẹ lè mú wá sí Dapsin Radio, àwa á máa ṣe ìpolówó fún yín. Yawwa, tẹ́ bá fẹ́ ṣe ìpolówó oúnjẹ tí ẹ̀ ń tà ní, mọ́tà tí ẹ̀ ń tà ní, aṣọ ní, irúkírú iṣẹ́ tí ẹ̀yin à ń ṣe, wallahi. Ebi báyìí ní everybody àti rí ẹ ní London, ní America, ní Afghanistan, ní Iran, ní Canada, wallahi. Ebi báyìí wọ́n ti ń wò wá, wọ́n rí wa.
Ko kina nan mi zaman lafiya, alkawarin ki ni zai riƙe, tunda zama da ke na iya. Fata na ki zauna da ni, ki saba da ni, kar ki sake ki manta da ni, ki manta da ni, in cikin masoyan ki sa da ni, ki saƙa da ni.
Special greetings to my ogas, my sponsors, my honorable. Gaskiya èmi kò ní gbàgbé yín. Lágbára Ọlọ́run, Ọlọ́run kò ní gbàgbé yín. Honorable tèmi, Honorable gidi gan, Honorable Abdulsemiu Abiodun Taiwo Agbolagade. Yawwa, honorable that is elected for the primary election tí wọ́n ṣe ní Olúyọ̀lé Federal Constituency 2026. Wallahi Abiodun Gbolagade ni a ní mandate yẹn. Iko Allah, insha Allah, mandate yẹn a máa bó sí ní àwọ̀.
Alhamdulillahi dai godiya, mata suna adawa da ke, ke kika zo ta lamba ɗaya. Kinkin ado suna kwaikwaya, adon ki ne adon gaskiya. Na ce ki zo mu zauna, hayya ku zo mu saba. Na ce ki zo.
Fún gbogbo olùrajà, olùtajà, wallahi ẹ má ṣe gbàgbé Àǹfààní ní eléyìí fún yín láti wá máa kọ́ lọ́wọ́ ọjà yín fa, because bí báyìí à ń ṣe promo á wà níbí báyìí wàláyé. Tẹ́ bá ti ń di September, October, kò ní sí promo mọ́ o. Ètètè kí wàá máa kó lọ́wọ́ ọjà yín ní wìtìwìtì. Àbókí Ọlọ́run lórúkọ tèmi. Tí a bá ti lọ fún short break tá a padà dé, wàláyé tàláyé, èmi á máa bẹ̀rẹ̀ sí máa kó yín ní nǹkan tí èmi fẹ́ kó yín. Short break.
Faɗa miki sirri, zo ki ji ni kamar dai daga ke ba ƙara. Daga ke ba ƙara. Kirjina kamar ya faɗi duka sanki ne sila. Ina da ke na san ban zama da matsala. Cikin dare wata rana kikan taho da fitila. Na ambata miki so sai ki ce mini kai ne zaɓi. Ni ma ke ce zaɓi. Yauwa. Ustaziyata, idan na ganki za faɗi nake, ba da ke ba rayuwa ta kama da ƴar da ko take. Ke ce gani na babu ke kamar makaho nake, dan ke kaɗai nake kalla in samu muradin ruhi. Ya muradin ruhi. Soyayya na kamu sai ma gani gaki a ɗakina, babban burina ya cika zaki gane muradina. Allah na masanin haɗuwar mu da ke na bayyana sirrina, sai na gode mai ƙara yadda ya bar ni da zaɓina. Ustaziya ke ce nake wa a baitina, babu ke na samu dalilin rataya kayi.
Yawwa to, orí tí ẹ̀yin ango, wàláyé èyí kò mọ artist tó kọ orí eléyìí wàláyé. Bí ẹ̀yin ṣe rí artist tí ní South West, bẹ́ẹ̀ náà ni àwa náà á ní artist wa wàláyé ní North. Kai! Àwa á ní Davido títí wa, àwa á ní Tiwa Savage títí wa ní North wàláyé tàláyé ikọ̀ Allah. Yawwa to, kí tó bẹ̀rẹ̀ ètò yìí ní pẹrẹu. Fún àǹfààní ẹ̀yin tí à ń gbé Challenge, à ń gbé area Ring Road, à ń gbé area Akala Express, Oríta Challenge, yawwa, ní gbogbo agbègbè, gbogbo axis. Yawwa, èyí ni láti tó yín létí wípé àti ní ṣọ́ọ̀bù kan, supermarket bàbá, supermarket tó tóbi wàláyé, wọ́n ń ta oríṣiríṣi nínú supermarket yẹn, Needs and Wants. Yawwa, Needs and Wants supermarket. Wọ́n ta oríṣiríṣi kan ní wholesale, bó ṣe drink lè pé, bó ṣe wine, bó ṣe vegetables, bó ṣe oúnjẹ, bó ṣe provision. Yawwa, ẹni títí ẹ bẹ́ẹ̀ fẹ́ wàláyé, àṣẹṣẹ ṣe ni ní Oríta Challenge, opposite police station. Needs and Wants. Yes, there you can get everything you want to buy. Everything you want to buy, wallahi, you can get them. Yawwa, opposite police station, Need and Want Provision Store. Yawwa, Allah, iko Allah. Èmi gan a máa lọ lógo àti tèmi nísìn. Wọ́n ta bag of rice, wọ́n ta òróró, wọ́n ta provision, wọ́n ta Bournvita, wọ́n ta table water, wọ́n ta wine, oríṣiríṣi wine. Yawwa, iko Allah, ẹ tètè kí lọ ra tiyín nísìn.
Kare amar su har ta tare, gwagwarmaya mun jure. Aure da daɗi kwai wahala cikinsa, in baka da komai roƙonta ma ka kasa. Inda da hali auren gada na fasa. Gonar ka baba a maida ma da kuɗinka a kashe auren nan. An yi mini aure baba, an yi mini aure baba, baba.
Yawwa, ìpínlẹ̀ Ìbàdàn, Ọ̀yọ́ State ní àwa yìí, ibi báyìí ni wọ́n ti ń ṣe ohun mèremère, ohun gidi. A fẹ́ dúpẹ́ wọ́lọ́ gọ́ọ̀mẹ̀ntì Ọ̀yọ́ State fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Wàláì, ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ní bàjẹ́, insha Allah. Tó bá jẹ́ pé Èkó náà lè ti ń gbọ́ wa, ìpínlẹ̀ Èkó wàláì kò ní bàjẹ́, insha Allah. Tó bá tiẹ̀ jẹ́ pé Kwara State àbí Ondo State àbí Èkìtì, níbikíbi Ìjẹ̀bú Òde tí a ti ń wò wá, tí a ti ń gbọ́ wa, wàláì ojú tí ẹ̀yin fi ń wò mí, ojú yẹn kò ní fọ́, insha Allah. Wàláì etí tí ẹ̀yin tá fi ń gbọ́ wa, etí yẹn kò ní di lágbára Ọlọ́run Elédùmarè. Àmín. Kai.
Sun mini yawa, na zama tamkar wawa na matsa.
Wàláhì, èmi kò mọ inú mi ẹ kàn dùn lẹ́ni, inú mi à ń dùn inú èmi fẹ́ ṣe promo, mo fẹ́ fún ẹnìkan ní recharge card. Wàláhì, mo fẹ́ fún ẹnìkan ní recharge card. Ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tí ó bá ti comment tó bá lè sọ fún mi nǹkan mẹ́ta tí èmi á kọ́ yín ní last week, kó lọ sí comment section lórí Facebook Dapsin Radio, kó bá mi kọ nǹkan mẹ́ta tí èmi kó orúkọ tìrẹ síbẹ̀, èmi á fún ẹ ní recharge card ₦1,000. Wàláhì tàláhì, èmi á sọ bẹ́ẹ̀, èmi á ṣe bẹ́ẹ̀. Recharge card ₦1,000 èmi á fún yín o, insha Allah.
An yi mini aure baba, an yi mini aure baba, baba yi mini aure baba, an yi mini aure baba, an yi mini aure baba, an yi mini aure baba, baba yi mini aure baba, an yi mini gata.
Yàwó, ẹ má ṣe gbàgbé wípé nọ́mbà tí ẹ lè pè tí ẹ bá fẹ́ kó wa wọlé lórí studio yìí òun ni 09115431382. Wàláì, studio number tí èmi bá kó èmi aago ẹ̀ nísinsìnyí 09115431382. Ẹni àkọ́kọ́ tí ó bá kó mi nísinsìnyí, èmi á fún ní recharge card kuma, recharge card ₦1,000. Wàláì, àwọ̀ àwà àwọ̀ àtiwà lọ́kọ̀lọ́kọ̀ káyì ṣé ẹ rántí orí àìṣe lẹ́kọ̀ọ́ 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 káyì àìṣe lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ bàbá anama oríire àìṣe lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ káyì. Èmi á ti ṣí ṣọ́ọ̀ṣì lọ next week.
Oh, this DJ is killing me.
Ayé lọ à ń tó, Yorùbá lọ́kọ̀wé, Yorùbá ní ayé lọ à ń tó, ajá ti lọ àrí ajá muso lókun, èmi ò mọ ibi tí ajá lọ o. Yẹwà nítorí pé ìgbà olóbi òróró, ìgbà olóbi òróró, èmi ga àti gbọ́ òwe. Èmi àti wà ní ilẹ̀ Yorùbá 72 years, èmi àti go away. Yẹwà nítorí pé ajá ti lọ àrí ajá muso ní òkun, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ní kwakwaakwa, ní kwakwaakwa, journey to the north. So, do you know that there are some things that you need to know that you can see in the north, and wallahi you cannot see them in some parts of the country? Yes. For example, now somebody is asking me that why is it that you see that the Hausas, the Northerners, are more dark in complexion? They are always dark in complexion. They are black. You go see Hausa people, they are always black, always black. Why are they always black? It is not because they want to be black, but it's because you agree with me that the northern part of this country, the northern part is always hot. Yawwa. So most of these heats or these hots, she always they come, she there for north sides. That is why you can see that they are always looking as if they are black or they are dark in complexion. Kun gane ko? Yawwa. So places like Maiduguri, if you go to places like Maiduguri, you go to places like Bauchi, you go to places like Nasarawa, those places are always hot. Yeah, they are always hot. The weather condition, the weather climate there, wallahi, she's very, very hot. Yawwa, kun gane ko? This part of the country now, maybe like the southwest, Ibadan, Lagos, at least the temperature is a bit cool. Yawwa. That is why you see that most people, when they go to the north, then they come back, they will change in their color. Kaɗan a bit. Ka gane ko? Now, there's another thing I want you to know is that the biggest, I mean, the first and the biggest markets in West Africa, biggest market in West Africa. You know all these West African countries go? Like Ghana, she's West Africa. Cameroon, she's West Africa. Where again, Togo, she's West Africa. Yawwa. So the biggest market, is it in West Africa or in fact all the African country? Wallahi, be as of those days up to year 2001, wallahi, she's in Jos Plateau State. Yes, the biggest market in those days. I remember people used to come from every part of the country. They used to come from, in fact, some African countries to come and buy things there, because the biggest market up to year 2001, wallahi, she's in Jos Plateau State. There's this place we call it a Terminus. Terminus is where you can see This market. Now, why I said it is the biggest market till 2001 is because I think around that time, 2001, ko 2000, the market she can catch fire, wallahi. Ta kona wuta, the market she catch fire. So as the market catch fire for about almost 8 to 9 to 10 years, wallahi, they never renovate that place. I'm not even sure if it has been renovated successfully till now. Gaskiya ban sani ba ko an gyara wancan kasuwan. Yauwa, ina cewa kasuwa babba wanda an cewa shine biggest, shine ya fi babba a jihar Plateau, a jihar Nigeria, a kasan a Nigeria ko kuma a West Africa, wai a Jos yake, a Terminus a Jos, Plateau State. Amma the year 2001 ko 2000, I don't know, one of this year, either 2000 or 2001, the market she burn. Yes, the market she burn. That time, I think the governor was it not Joshua Dariye? Oh, I think it was Joshua Dariye that was the governor of, is it Joshua Dariye? I will make my findings and I will let you know. Yauwa, at that particular time, the biggest market, you will see the place, them paint them yellow, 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 e round, e big, well, well. Sometimes you fit enter that market, if you and somebody enter that market, for Plateau State that time, wallahi, one of you should go lost. Yeah, one of you should go lost because the place, you no go know where you enter, you no go know where to come out. So ohun tá à ń sọ ni pé ọjà èyí tí ó tóbi jù ní Nàìjíríà nígbà kan kó tó di ọdún 2001, ìlú Jos ní ó wà. Ṣùgbọ́n mi ò rò pé ọjà yẹn ló sì tóbi dì sí, mi lè sọ bóyá ọjà yẹn ló sì tóbi nítorí pé ó ti pẹ́ tí èmi náà ti kúrò ní Jos. Àmọ́ káyí pé wọ́n ti tún ibẹ̀ yẹn ṣe, òun náà ló sì tóbi ni àbá ti máa mọ̀. Yẹ̀wà, mi rò pé wọ́n ti tún ṣe kó sì tóbi sí ìsìn. Yẹ̀wà, then ẹ jẹ́ mọ̀ wípé ní Nàìjíríà, ìlú àbí ìpínlẹ̀ èyí tí ó tutù jù, Jos náà ni. Jos náà ni ìlú tí ó tutù jù, Jos, Plateau State. Ibẹ̀ yẹn ó tutù kai. Tẹ́ bá lọ sí Jos bóyá bíi September, October, November, December, wàláì tàláì, ẹ jẹ́ mú aṣọ tó thick, tó wúwo dání, ẹ mú sweater bíi mẹ́rin dání, wàláì, because ẹ nílé bọ́ṣọ anyhow ní Jos. Ṣé tí ń gbọ́? The Jos is the most coldest city in Nigeria. Yawwa. And that is why till today there are foreigners living in Jos, because the weather is always cold. There was a time, a particular time when I was in Jos, in fact, the coldness in degrees Celsius was almost like, I think 9 degrees Celsius. There was a time it was like 9 degrees Celsius. Almost, okay. No, I said 9. Yes, 9. Almost coming to 1 degree Celsius. Yeah? When rain is falling in Jos, you'll be hearing heavy, heavy noise. It is ice block that is falling. Ice block. Kankara. Yauwa, kun gane lokacin da muna Jos, muna diba kankara daga sama, muna diban kifi, kifi. You see, Jos experience is a place that you need to go. Plateau State is one of the places you need to visit, wallahi. Ó yẹ kí a máa lọ sí àwọn ìlú, ká máa kúrò nílùú wa Ìjẹ̀bú, Ìbàdàn, ká máa lọ sí àwọn ìlú mi, ká lọ máa rí nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Tẹ́ bá ti lọ sí Jos, ẹ ní fẹ́ kúrò ní Jos, wallahi. Tí ó bá kí ṣe nǹkan tí ó ṣẹlẹ̀ láti bí 2001, 2002, ìjà tí ó ṣẹlẹ̀, èmi gan ó yẹ kí n ṣe wà ní Jos títí di ìsìn. Yawwa, so like I'm saying, Jos is very, very cold. The weather is very, very friendly actually. Yawwa, kai, ṣebí all this part of the Nigeria, you dey bath with cold water in the morning, you go dey happy, you go dey happy say you're a man, you are bathing with cold. They not born you well make you bath with cold water for Jos. Yeah, I know you will agree with me. Jos, Plateau State, the weather is very, very cold that you cannot bath with cold water in the morning or in the night. Wallahi, you go become ice block like all this dead body wey dem dey for mortuary. Wallahi, see, when I dey Jos, kai, ew, you feel wear like four sweater, four cardigan. Wallahi. So ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ẹ jẹ́ kí a máa travel, ká máa mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní àríwá, ní north. Yawwa. And there was a time that Jos it used to be the most peaceful state fa. Àmọ́ láti nǹkan bíi 2001, nítorí èdè àìyedè kékeré tí a ṣẹlẹ̀, òun ni Jos àti change. Àmọ́ but till now, there are foreigners living in Jos, Plateau State. Yawwa.
Abin da ya zama naki, abin da ya zama naki ne, ya zama naki, abin da ya zama naki ne. Kina da kyawun zuciya, gare ni komai naki ne. Waɗansu na san su saura, waɗansu ko gaibu ne. Masoyiya ke ce, na yabe ki ma girman ki ne. Kina da tarbiyya, wannan abu.
So another beautiful thing about Jos Plateau State, I'll be giving you some beauty things about so many states from the north. So another beautiful thing about Jos Plateau State is the fact that there are a lot of hills. That's one of the reasons why Jos she's cold. That's why Jos used to be very, very cold, because you have a lot of hills. You have a lot of mountains. Yawwa, ka gane ko? And anywhere there is rock, any rocky side, definitely you agree with me that those places used to be very, very cold. But if it is places whereby you have maybe things like forest, the area or the environment might not be cold, it might be a bit hot. Ka gane? So a lot of hills, a lot of mountains in Jos Plateau State. And another thing that is very, very good about Jos Plateau State is that they have a lot of food, and their food is very, very cheap. Their food is cheap. Wallahi, oúnjẹ wọn kò wọ́n, oúnjẹ Jos ó wà okay. Kò kí wọ́n, oúnjẹ kò wọ́n bí Èkó, bí Ìbàdàn, bí Ìjẹ̀bú Òde rárá o. Ẹni títẹ́ yẹ abẹ́ fẹ́ rà, wallahi, ara ní owó tí tó dáa, tó dáa. Oúnjẹ kì í ṣe problem ní Jos Plateau State rárá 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 rárá. Yawwa. Kuma before kí n tó kúrò ní ẹnu Jos kuma, ẹ má ṣe gbàgbé orúkọ tí à ń pè ọba, àwọn ọba tí wà ní South West kó là ń kó wọn ní Jos tàbí ní North o. Yawwa, kings, you don't call the names of kings. Our own king in the north, we call them Seriki. Seriki, Seriki is what you call kings. So whenever you see somebody, your king, or anybody that is a king, you say Ranka Dede. Ranka Dede Sarki na. Yawwa, ehe. That means you are paying homage. You are paying homage to your Seriki. You call Sarki Ranka Dede Iba, Iba, Iba fún ẹ̀yin ìyá o.
Ki dariya ƙarshe ne.
Wayyo Allah.
Na baki duk wani maki domin kwake kin kai ne. Ƙarshen kurewa ke ce wurin gus ai an ƙare, ai an ƙare, ai an ƙare. Alawar zuciya akwai akan ƙaunar ki ne, idan har babu ke na kan ji komai yayi min
Yawwa, to ẹ má ṣe gbàgbé wípé lẹ́ẹ̀kan sí ẹ tún láǹfààní láti wá polówó ọjà yín ní ibi báyìí, ìyẹn ní Zapsin Radio, ní Zapsin Radio. Tó mo ti sọ fún yín ní àwọn kan tó yẹ kí ẹ mọ̀ ní ìlú Jos Plateau State. Tó bá tún di next week, a máa tún mú ìlú mi, a máa sọ fún yín ní story nípa ìlú yẹn. Náà ẹ jẹ́ ká padà sí next segment. This is the segment whereby we teach you some things you need to know in Hausa language. Ko? Yawwa, this is what we need to teach you to know. In case you go to the market or you go to the north or you go to anywhere and it is an Hausa person that's attending to you. Last week, we talked about parts of the body. Yawwa. Last offer week, I think I remember we talked about some issues that has to do with traveling and ethics and etiquette. Yawwa, kai, ihu. Ni ma na iya turanci ba. So, yau mutane da a Hausa muna so mu koya ma wanda ba su ji Yaren mu a Hausa, muna so mu koya musu wasu abubuwa da ya kamata su sani. Yawwa, watakila su Bayarabe ne ko su Inyamurai, akwai wasu abubuwa da muna koya musu a Hausa saboda mu iya mu yi magana tare da su da mu ko ina da mun haɗu. Yawwa, to karka manta fa, zaka iya ka kawo kasuwanka mu san mu yi kamar sako kowa su ji ko ina su gan mu. Yawwa, to yau kuma abinci ne muna so mu koya musu ko? Yawwa, in koya musu? Yawwa, na gode. Zan koya musu abinci da muna ci ko kuma da muna saya, shine za mu koya musu. So ohun tí mo ń sọ ni wípé mo fẹ́ bẹ̀rẹ̀ sí máa kọ́ wa ní àwọn oúnjẹ ní Hausa, àwọn oúnjẹ èyí tí ẹ máa ń rà, yawwa, tí ẹ mọ̀ ọ́ pè ní Hausa. Bóyá ẹ fẹ́ lọ sí ọjà, ẹ fẹ́ lọ ra oúnjẹ, tàbí ẹ fẹ́ lọ sí Àríwá, ẹ fẹ́ lọ sí North, yawwa, àwọn oúnjẹ èyí tó yẹ kí ẹ mọ̀ lẹ́nìí. So a bẹ̀rẹ̀ pẹ̀lú rice. Rice. So for my people that don't understand both Yoruba and Hausa, here at this segment we teach you what you need to know in Hausa language. So today we are teaching some food items. Yawwa, some food items that you need to know. Kun gane ko? Yawwa. So now I'm gonna start with rice. Yawwa, rice. Ní èdè Yorùbá, òun là ń pè ní ìrẹsì. Ìrẹsì ko? So ní èdè Hausa, rice òun là ń pè ní shinkafa. Shinkafa là ń pè rice, ìrẹsì lédè Hausa o. Tẹ́ bá lọ sọ́jà, tẹ́ bá rí àbókí, ẹ má sọ pé mo fẹ́ ra ìrẹsì. Yawwa, ẹ lè sọ fún pé ina so in siya shinkafa. So shinkafa là ń pè rice ní Hausa. Ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ ká lọ sí beans. Beans in Yoruba is, kí ni beans ní Yorùbá náà? Ẹwà, ẹ̀wà, kai! Ẹ̀wà wo, ẹ̀wà wo, ẹ̀wà wo, ẹ̀wà wo, wayo, ẹ̀wà wo, àìlùgbàlà ṣe, ẹ̀wà wo, àìlùgbàlà ṣe. Kai! Wàláì, orí Yorùbá adùn. Orí Yorùbá adùn. So beans in Yoruba is ẹ̀wà. In Hausa, we call it wake. Wake. Wake òun ni à ń pè ẹ̀wà ní Hausa. Wake, ẹ má gbàgbé o. Rice, shinkafa, beans, wake. Yawwa. To. Now, ẹ jẹ́ kí a lọ sí ẹlẹ́kẹta. Yawwa. Ẹlẹ́kẹta òun ni potatoes. Potato. Kai, kò sí potato ní Yorùbá ko? Yawwa, to. Wọ́n ní potato ní Yorùbá, wọ́n ní alomo. Alomo, alomo tí a mú. Ṣebí a máa mú alomo ni. Okay, sorry. Ayomo. Yawwa, ayomo. So, they say potatoes in Yoruba is ayomo. So, potato in Hausa, we call it dankali. Dankali. Dankali, that is what we call potatoes. That's ayomo. Yawwa, in Yoruba, in Hausa, dankali, potatoes. So let's go to the next one. Yam. Yam. Yam in Yoruba is isu. Ko? Isu. Afera isu.
Wa za ya ce ni da ke ba mu dace ba, ni za na karyata shi bai ji labarin ba.
Okay.
Ni da ke mun shaƙo soyayya, amma ta inda kin tashi aure, to an baki ni. Kina je in kin tashi aure, to an baki ni. Yarinya, an baki ni. Ki ji daɗin ki, an baki na zamto naki.
So I said yam in Yoruba is isu ko? Isu. Yawwa, isu. Ìyá ìbejì, èmi fẹ́ ra iṣu o. Tẹ́ bá rí Hausa kí lè sọ. Yawwa. Iṣu in Hausa is doya. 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 Yawwa, ṣá ń gbádùn mi ko? Èmi sọ pé ẹ máa gbádùn bí ará Badagry bó ṣe máa ń gbádùn jìgá wallahi. Yawwa, so iṣu, doya, yam.
So let's go to the next one. Maize. Maize. Maize, I'm telling you, these are food items. They are food. Go. Yawwa, today we are dealing with food. So maize in Yoruba is àgbàdo. Yawwa, kai, èmi àmọ́ èmi àti mo Yoruba, èmi àmọ́ Igbo, èmi àmọ́ English, èmi àmọ́ Wori, wallahi. Èmi elétí kúkò ni, èmi elétí kúkò. So maize in Yoruba, àgbàdo, and àgbàdo in Hausa is masara. Masara, masara, masara. Okay, so masara, don't forget, is masara. Maize is masara. Please be sending your comments. Be sending your comments, share, like us, and let's hear from you. Give us feedback, please. Thank you. So let's go to the next thing. Now, what do you call soup in Hausa? Soup in Hausa. So in Yoruba is obe. Obe. But in Hausa it's called miya. Miya. Very simple. Miya. So depending on what kind of soup, if it is okra soup now, you say obe ila. So in English, you say miyan kuka. So okra in Hausa is it kuka? No, kubewa. Sorry, I beg your pardon. Okra in Hausa is kubewa. So if you want to say obe ila in Hausa, you say miyan kubewa. Miyan kubewa, kubewa. So kubewa is okra in Hausa language. Now, what is meat? Meat. Yoruba call meat ẹran. Ẹran. But Hausa call meat nama. Nama. Shetingo, nama is meat. So if I leave this studio, secretary will give me nama. If my secretary did not give me nama, I will not leave this studio. Yawwa. So nama is meat. Ẹran ko. Now egg. Egg. Let's go to the next one. Egg. What is egg? Egg in Yoruba is ẹyin. Ẹyin ko. Yawwa. Ẹyin. So ẹyin in Hausa is kwai. Kwai. So if you want to buy two egg, tó bá fẹ́ ra ẹyin méjì, ó sọ pé ina so in saya kwai guda biyu. Don't forget, I've taught you numbers in this studio. I taught you number 1, 2, 3, 4, 5, 6, 7, 8, up to 10. So if you want to buy two egg, you will say kwai guda biyu, bani kwai guda biyu. Give me two eggs. So now what is salt? Salt in Yoruba is iyo. Iyo. Why salt in Hausa is gishiri. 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 Let's go to the next one. Cassava. Cassava in Yoruba is what? Ege. Ege. Cassava in Yoruba is ege. And cassava in Hausa is rogo or rogo. It's not rogo. Rogo is kola nut. Rogo is cassava. Guinea corn is dawa. Guinea corn. Guinea corn is called dawa. Dawa. Now, what do you call bread? Bread in Yoruba is bready. It's still bready. So in Hausa too, it's synonymous in Kai. Wallahi, I don't speak English too much. Synonyms and antonyms. Kai, when I go to school, they teaching me synonyms and antonyms. So bread is burodi. Burodi. Zan siya burodi. Ban burodi. Yawwa. What is fish? Fish. Fish that we eat. Fish. In Yoruba, fish is ẹja. Ẹja. Ko? So in Hausa, fish is kifi. Kifi, K-I-F-I. Kifi. Or kifi. Anyone. You can call it kifi. Some people call it kifi or kifi. So let's go. Onions, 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 onions in Yoruba is alubosa. So that one too is synonymous in Hausa language. In Yoruba is alubosa, in Hausa is albasa. Albasa. Alubosa Yoruba, albasa Hausa. That's what we call onions. Then tomatoes in Hausa, tomatoes is tomato. Tomato. It ends with T-I-R. Zan siya tomato. Yawwa, tomato. Now, pepper. Pepper in Yoruba is ata, abi. So it depends on what kind of pepper.
But pepper generally is called borkono in Hausa language. Borkono. I hope you guys are listening to me and you're enjoying the program. Borkono is what we call a pepper. Pepper. So we have a lot of food like that that you need to know. I'm just going to give you the basics today. At least I've given you like 18. So let me just give you two more before we go to the next segment. So you can call coconut. Coconut in Hausa is kwakwa. Coconut is called kwakwa. Kwakwa. Then we have masara. I mean masa. Masa is something that is hard to see in this part of the nation, but it is being done with fermented rice. Fermented rice. It's like it's fried or it's roasted on the fire. So then you know our drinks. You know Hausa drinks now. Kunu, Fura de Nono. Fura de Nono, Kunu, Zobo, and things like that. So all these things are the basics that you need to know in the Hausa language. I hope you are enjoying the program. Mo lérò pé ẹ̀yin ń gbádùn mi kó. Ẹ jẹ́ kí a tún lọ jó díẹ̀, à ń padà bọ̀.
Allah ya bar ƙauna mai zaman amana amarya. Amarya ga mayanki, ga angonki, limamanki, jagoranki, alkhairinki. Ga ɗan sarkin shanu, ɗan sarkin shanu, ga ɗan sarkin shanu, Habu mutumin kirki. Ɗan sarkin shanu Habu, ce mutumin kirki Habu.
Yeah, it's your boy MJ Dean hanging with the baddest DJ, DJ Lamzi, the king of sound in the Arewa from Lafton to Uganda. Pra!
DJ Lamzi. Ga ɗan sarkin shanu, ɗan sarkin shanu, ga ɗan sarkin shanu Habu mutumin kirki. Ɗan sarkin shanu Habu, ce mutumin kirki Habu. Ɗan sarkin shanu Habu, je gaba ma bi ka Habu, kai sama hankaka Habu, biya da masoyanka Habu, farar aniya laya Habu, mai farar aniya laya Habu, nama mu ci ɗan suya Habu, mu haɗa da fatan doya Habu, kauce maza mai laya Habu, mai zamani hanya Habu, Habu mutumin kirki Habu, ɗan sarkin shanu Habu, yana da farar niyya Habu, sannan mutumina ne Habu, mai ƙaunata ne Habu, mai son nasara ta ne Habu, mai soya da nara mai Habu, mutumin kirki Habu, shi mutumina ne Habu.
All right, welcome back again from the break. I hope you're enjoying the music. Na tabbatar wai kuna jin daɗin wancan waka da nake baku gaskiya tun daga can arewa ne mun kawo wakokin nan. Yawwa, so fún àǹfààní ẹ̀yin tí ẹ ti ṣẹ̀ṣẹ̀ tún wọlé, mo lérò pé ẹ̀ ń gbádùn wa. Ẹ má ṣe gbàgbé wípé ó ní àwọn nǹkan tí ó jẹ́ wípé ẹ lè máa gbà láàyè ní ìlú Yorùbá tí wọn kì í gbà láàyè ní ìlú àwọn Haúsá. Ṣé ń gbọ́? Irú nǹkan tí àwọn Haúsá ò kì í fẹ́ gbọ́, tí wọn kì í fẹ́ gbọ́, òun ni wípé tí ẹ̀yin bá fẹ́ lọ kí èèyàn, tí ẹ bá fẹ́ lọ kí èèyàn nílé ní Àríwá, ní North, àgàgà ẹ̀yin ọkùnrin, wọn kì í wọ inú ilé Haúsá tó jẹ́ pé Haúsá yẹn níyàwó nílé o. Wọn kì í wọ inú ilé wọn o. Ìta lẹ́ dúró sí tẹ́ bá ń béèrè anybody ní ilẹ̀ North, nílẹ̀ Haúsá, wọn kì í wọnú ọkùnrin tó bá ti ní ìyàwó, wọn kì í wọnú inú ilé wọn. Ìta lẹ́ dúró sí tí ó bá dà kí ẹ má bàa rí ìyàwó wọn. Ṣé tí ń gbọ́ mi kó? Ìyẹn ìkíní. Yawwa. Tó ẹlẹ́ẹ̀kejì kuma ní North, ẹ rí wípé wọ́n máa ń respect obìnrin, wọ́n dẹ̀ máa ń tọ́jú àwọn ìyàwó wọn. They don't play with their wife anyhow and they take good care of their wife. So please take note of these things, please.
Ke waƙar Habu Haban sarkin shanu, idan ka fito kirari aka yi maka sarkin shanu, ina mazan suke mata sai ku shige daka sarkin shanu, da sun ja sun ja ai dole su bar maka sarkin shanu Habu dan sarkin shanu Habu dan sarkin shanu Habu dan sarkin shanu Habu dan
I'm looking at my time. It's just track
Shanu gonar ko.
Yawwa, to welcome back. Yawwa, ku saurara na dakata wai kuna jin daɗi na ko da Allah da Annabi ina roko mutane na ina zo gurin ku wai muna so muna muku advertisement akan wannan rediyo. Muna so kowa ya ji mu, ya ji ku, ya san aiki da kuna yi, ya san abin da kuna sayarwa. Mutane na a Sabo, ina gaishe ku. Yau ba ko ina da mutane mu suke Bahaushe, wallahi na yi gaisuwa, na ce ranku ya daɗe. Insha Allah Nigeria nan za mu samu ribar mu mai kyau, ka gane ko? So lẹ́ẹ̀kan sí ohun tí mo sọ ni wípé fún àǹfààní ẹ̀yin tí ẹ gbọ́ èdè Hausa, ẹ̀ ń pa ètò yìí sọ fún yín pé ẹ ti lè polówó ọjà yín pẹ̀lú wa níbí báyìí. Ẹ wà, ẹ lè polówó ọjà yín ní owó tí ò pọ̀ rárá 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 rárá. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ẹ ń gbádùn ètò yìí, àwọn nǹkan tí ẹ mọ̀ ní èdè Hausa, ibi báyìí la máa ń kọ́ yín. Sọ́bọ̀dà bóyá tẹ bá travel àbí tẹ bá bá Hausa pàdé. Ẹ̀hẹ́n, ẹ wà. So in case tí ẹ bá wọnú ọ̀kadà Hausa, ẹ wá fún ní owó, ẹ wá fẹ́ gba change, Hausa yẹn kò gbọ́ Yorùbá, kò gbọ́ English. Yawwa, ẹ lè sọ ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀ ní Hausa. Tẹ bá ti fún ní owó tí kò fún yín ní change, ẹ lè sọ fún mi pé ka bani canji, bani canji na. Yawwa, da Allah da Annabi ka bani canji na. Ẹ má bàa jà o, Hausa kò fẹ́ kí wọ́n máa bá wọn jà o. Èmi sì mọ̀ pé ẹ̀yin Yorùbá, ẹ̀yin Igbo too, ẹ like láti máa fa wàhálà. Ọlọ́run máa ran gbogbo wa ní ọwọ́. Yawwa. So ohun tí ó yẹ kí ẹ túmọ̀ òun ni wípé gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní tó bá ti di ọ̀sẹ̀ tí a ń bọ̀, èmi tún máa mú ìlú kan, another state, máa sọ fún yín nípa ìlú yẹn tí ẹ mọ̀ takuntakun dáadáa dáadáa dáadáa. So Journey to the North is still the program, ladies and gentlemen. I believe you are enjoying us and you always be excited to listen to the program Journey to the North with Aboki, with Aboki of God. Aboki of God is my name. Don't forget, I'm also an events planner, a compere, okay, an MC, a comedian, a movie maker, a radio producer, a broadcaster. Make sure you do business with me. You're gonna enjoy it, wallahi. A very special thank you and shout out to my mommy, the proprietress of Peonyville Montessori School. I greet you, ma. Thank you very much, my mommy, Chief Doctor Mrs. Kehinde Lee, the proprietress of Peonyville Montessori School. Yes, your valedictory service is coming very, very soon, 7th of August. Wallahi, me, I go there. Wallahi, I working, she go there. Yeah, wow. And every other school that want to do your BS, make sure you invite Aboki so that I can advertise your BS for this radio station. Hey, ehu, Iko Allah. Let us dance again for 2 minutes before we round off the program.
Goga kai in yabanka kowa yake, mai taimako irin ka kasa samu ake, mai tausayi irin ka kai fasa abu kake. Musa Usama sannu mai martaba, sannan durbin Haɗeja ni yabawa nake. Yauwa Musa sannan adali, ido da tozali, kana da hankali, kaga mai faɗa aji. Sannan durbin Haɗeja kai ne a gangare, kamar su uzuri, kai ne attajiri, da kayan soguri kai ake wa ayari. Mu namu namu ne, kai ɗin gwaninmu ne, mai son taimakon mu ne, kai malamin mu ne, kai fagar mu ne Musa Usama. Yau.
All right, welcome back. Like I told you, very soon we'll be rounding off the program. And don't forget, on this same platform, very soon we'll be bringing some celebrities, some Nigerian celebrities that also understand or can speak Hausa. Yes, so we'll be bringing them once in a while. You'll be meeting them. You'll be happy, you'll be excited meeting your celebrities that speak Hausa too. Yawwa, if you're a celebrity or you know any celebrity that can speak Hausa or that understand Hausa, wallahi, let me know. Let me know because we are going to invite that celebrity. You will see him or her. You will interact with him or her. She will speak Hausa with you too. Ka gane ko? Yawwa, you can call my number on 070 6810 7399. Again, if you want to call me for anything, call my number on 070 6810 7399. But if you want to bring your advert or promotion, you can call the studio number The studio number is 091 1543 1382. I call it again, 091 1543 1382 for advertisement and promotion. Ka gane ko? Another thing is that on Sunday, Aboki will be live and direct in the studio again for Turaka by 12 p.m. And after Turaka, I will join my brother Babatumishe live and direct in his concert, musical concert. Wallahi, Iko Allah. This is one of the places you will always love to be and to advertise your program. Yawwa, are you ready to listen to Ice Prince Zamani again?
And that's great, my guy. I claim Saraki, my guy. The whole family, my guy. Musa Mansu, my guy. You know how we go, my guy. Hush Panamera, with my guy. Hush Parewa, it's my guy. Hush Panera, see the whole of Arewa, it's my guy. See, I'm flying around the world with my guys. Miriam in the meat is my guy. Santa Monica, Pandemonium, take the piss and no shit, my guy. Now we on the boat with my guys.
I'm a sign off after this.
LG phones, they go flip, my guys. Senorita, it's nice to meet ya. I like for you to come meet my guys. My first to see is called Captain Mo. Drop your number, stop acting slow. We only shine a brand new designers, that type you see on that fashion show. The whole of Dankabo is my guy. I roll the ganja more with my guys. My man will send them all, see the fender go, me no rest, so let's live and die. Now you know I talk true, my guy. You want to reach me, come through, my guy. I met the Sambos, that's true, my guy. And I must salute the man too, my guy.
Aboki. Aboki is my guy. Aboki is I. Yawwa, to inda kuna jin waka nan, da Allah mutane na ku saurara, ina so in yi maku wannan wai da Allah da Annabi, ko ina da kun gan Bayarabe ko Inyamurai a Najeriya nan, kar mu yi faɗa da su, domin dukanmu Najeriya ɗaya ne muna, this is one Nigeria. Da Allah ina so in maku roko, kar ku yi wahala da ko Bayarabe ne ko Inyamurai ne ko waye. Kuma in kan gan suna yi wahala da ku, kar ku musu faɗa. Ku da ku je ku gaya ma sarkin ku, ko kuma ku je ku ga wani ɗan sanda, ku gaya mashi wai duba fa, wayannan suna neman mun da su kana, kuma ni kuma ba na son yi musu faɗa. Da Allah. Wọ́n tí mo ń tọ́ láti sọ ni wípé ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ̀ wá, mo fẹ́ bẹ̀ wá, nítorí pé ìlú yìí ìlú kan ni, Nàìjíríà kan ni gbogbo àti àjọ wà. Ẹ má ṣe bá Haúsá kankan jà. In case tí ẹ bá rí bóyá Haúsá kan ni wọ́n ń ṣe fìtínà ni, wọ́n fẹ́ bá yín jà ni, ẹ má ṣe bá wọn jà. Ohun tó ń ṣe ni wípé bóyá ẹ rí ọlọ́pàá kan tàbí ẹ rí ẹnìkan tó yẹ pé ẹ máa fẹ́ jẹ́ fi ẹjọ́ wọn sùn, nítorí pé kò sí anybody tí ó máa like láti máa fa fìtínà lórí orílẹ̀-èdè Nàìjíríà. Kí Ọlọ́run kó ló wà kó ràn wá lọ́wọ́. Let us live with one love, togetherness and one love. What I'm trying to say in essence is that please don't try to fight with anybody, most especially these Hausa people. They are very, very good. They are very, very friendly. You don't have to look for their trouble. And if they are doing some things that you don't like, you don't have to just fight them. Just go to the nearest police station, or you can report them to their king. That's just the best thing to do, because this is one Nigeria. Let's live in love. Let love lead, and let's make sure we live in unity in Nigeria. Don't forget you can join me again on Sunday on the program Turaka by 12 noon. And next week I will be doing better and giving you another new thing you don't know in Hausa language. I still remain Aboki of God. Orúkọ tèmi ò kúrò, Aboki Ọlọ́run lórúkọ tèmi. Until I see you, nagode. Sai mun haɗu kuma wancan sati mai zuwa. Iko Allah.
Anything you want,